Sọ̀rọ̀ pé téèyàn bá fẹ́ ṣe àbòsí, Ọlọ́run ó fi àyè ibi téèyàn ó ti má lábòsí, Ọlọ́run ó fi ilẹ̀.
Ó dẹ̀ contradict ara ẹ̀, ó fìbínú sọ̀rọ̀ yẹn ni o.
Inú máa bí mi ni tó bá ti parọ́. Gani, inú máa bí mi. Àpárá pé mo fi bínú sọ̀rọ̀. Gani, inú máa bí mi tó bá ti parọ́. Gani, inú máa bí mi. Gani, inú máa bí mi. Mi ò wá contradict ara mi rí. Lọ wo ìtàn kan náà mọ̀ ń sọ ní pé àwọn Kakanfò tó sì jẹ́ náà, ó ní boundary lábẹ́ ẹkùn ilẹ̀ Yorùbá. Ọ̀yọ́ mẹ́rin lọ jẹ́lé, kò délé Ìjẹ̀bú, kò délé Èkìtì, kò délé Ifẹ̀, kò ìlọ jẹ́lé ọwọ́ Ẹ̀gbá lóòótọ́ wọlé Ẹ̀gbá kí so Lísàbí ó tó dìde kó tó já àwọn Ẹ̀gbá gbà. Ọwọ́lẹ̀ Ẹ̀gbá lóòótọ́, ó sì dé Ẹ̀gbádò. Sọwárí ní Ọ̀yọ́, ìṣèjọba Ọ̀yọ́ ìlà ń sọ, ìṣèjọba Ọ̀yọ́ nìkan ní jẹ́ Kakanfò, kò délé Ẹ̀gbá, kò délé Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ bá gbàgbé, ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí, òun náà ni àwọn fọ́nrán kan ń ṣeré káàkiri orí ìtàkùn ayélujára. Fọ́nrán ọ̀hún, ó jẹ́ ti ààrẹ Òpùrọ́ Ìbàdàn, ẹni tó sọ wípé òun ò kí ń contradict ara òun. Fortunately enough, arákùnrin contradict ara ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọ̀nà, torí pé ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán ní ń bẹ lọ́ọ̀ mi tẹ́mi Àkàndá ọ̀rọ̀ ó fi síta tó jẹ́ ti ààrẹ Òpùrọ́ yìí. Ẹni tí mo máa fún ní ìyànjú pàtàkì lẹ́yìn ètò, ìyànjú tí ń wò fún òun náà ni wípé kó fìtàn sísọ lẹ̀, kó di aláwàdà, àwàdà kẹ́ríkẹ́rí, tàbí kó máa ṣe òṣèré orí ìtàgé, tàbí kó máa pa àlọ́. Tóró ni máa sọ pé ẹnìkan ń pa àlọ́, bí èèyàn kan bá sọ nǹkan tó yàtọ̀ sí tiẹ̀, aláàlọ́ ló ń tọ̀ ń pa, nǹkan tó ń bá sọ gangan lójúlówó. Arákùnrin yìí, ó ti fi oríṣiríṣi ìtàn, ó ti fi ṣègbè Ilé Ifẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọba wọn jẹ lọ́yọ̀ọ́ ńlá rí òpùrọ́ pìtàn ńlọ yí bìrí lọ́dà gbogbo nǹkan lọ sọ́yọ́ ní pé Aláàfin ló nílẹ̀, Aláàfin ló lọ́ba, Aláàfin ló nígbà, Aláàfin ló làwọ̀, Aláàfin ló ní kòkó bàbá sásùn. Bẹ́ẹ̀ bá gbàgbé, ó yí Ààrẹ Ọ̀nà Kakanfò. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko jẹ́ nìkan nínú èèyàn péréte tó sọ fún yín wípé mi ò ní ọ̀wọ̀ àti àpọ́nlé kankan fún Ààrẹ Ọ̀nà Kakanfò tàbí oyè kankan tán bá jẹ lọ́yọ̀ọ́ mọ́, torí pé òye yé mi pé Ọ̀yọ́ náà ni agbára oyè yẹn mọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jáde ni wọ́n bú mi, sọ̀rọ̀ àlùfànṣá, igbá wo ìkòkò bàbá sàsùn. Lo and behold, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ààrẹ òpùrọ́ yìí ńlọ́kọ́kọ́ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò kì í sóye kan dáindáin, Ọ̀yọ́ àtìlú bíi mẹ́rin ńlójoyè lé lórí, pé Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ kò dógbòmọ̀ṣọ́, kò débàdàn. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko sọ bẹ́ẹ̀. Lẹ́ẹ̀tì rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ń ṣẹlẹ̀, common sense lásán ló nílò, àròjinlẹ̀, ìsọpọlọkalẹ̀, àrògún, kéèyàn náà gbé yẹ̀wò síra wọn, bó ló ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ra wọn. Látọjọ́ tí mo ti mọ̀ wípé ilé ibi tá ń pè ńlẹ̀ Yorùbá tí wọ́n ń pe Aláàfin lólórí wọn, ojú tẹ́dẹ́ Akínmọ̀rìn Awẹ́ Ìlọ́ra lọ. Now, òun là mọ́ fàfà rí ìdíje là bá, torí pé ìtìjú kì í ṣe kọ́mọ́ká nǹkan kan mọ́ni lára tàbí kọ́mọ́ká nǹkan kan mọ́ni lọ́wọ́, bóyá ká máa fọwọ́ sẹ́, ká máa ṣẹ́gùsí ọwọ́, ẹ̀gúsí tí ò sí ń bẹ̀, bíi ká máa fọ́ ti mú ìtìjú ọ̀sán ní ṣe kọ́mọ́ká nǹkan kan mọ́ni lọ́wọ́. Now, ó fi àtẹ̀jáde síta. Àtẹ̀jáde tó fi ilẹ̀ rèé. Ó ní òun náà ti rí fọ́nrán yẹn báwọn yẹn ṣe ń gbé káàkiri tí wọ́n ń kún lóko ìpè. Ńgbà tábà fi parí gbogbo àwọn nǹkan tá a fẹ́ sọ nípa ààrẹ òpùrọ́ yìí, mo nígbàgbọ́ pé àwọn tí wọ́n pera wọn lọ́mọ Ọ̀yọ́ gan-an, wọn tán bá rí wọ́n fẹ́ lè lẹ̀ kó pa, torí pé òun gangan ló expose Ọ̀yọ́, òun gangan ló bà tọ̀yọ́ mọ́rin, òun ló bà tọ̀yọ́ jẹ́. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko pẹ́pẹ́pẹ́ ní nǹkan tẹ́mi sì ṣe, because òun ṣe mí, òun gbà mí lọ́rọ̀ tiẹ̀. Ọ̀yọ́ ti rí Àkàndá ọ̀rọ̀ Awíkonko gẹ́gẹ́ bí ẹni pé ọ̀tá wa rèé o, ṣùgbọ́n òun ọ̀rẹ́ wọn pé, ṣùgbọ́n ta ni ó kàn fojú dọ̀rẹ́ lásán ni. Òun gangan fúnra lára ẹ̀ ló ti bà tọ̀yọ́ mọ́rin, ó ti bà tọ̀yọ́ mọ́gi láti pìlẹ̀. Ẹjá sọ̀rọ̀, ẹjá ṣètò, ẹgbọ́rọ̀ tó fi ta lónìí. Ó ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò wà fún Ọ̀yọ́ bí mo ṣe sọ, kò dé Ẹ̀gbá kẹta. Èwo lẹ̀gbá kínní, èwo lẹ̀gbá kejì? Ìjẹ̀bú, Àwórì, Ìjẹ̀ṣà, Ifẹ̀, Ọ̀wọ̀, Àkókó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní oyè abẹ́ Aláàfin Ọ̀yọ́ tí ń ṣe ọba Yorùbá ni. Ó clear ẹ o, inú fídíò ló ti clear ẹ fún yìí o.
Àwọn ìlú tí Aláàfin Ọ̀yọ́ darí ló wà fún. Àwọn ìlú tí Aláàfin Ọ̀yọ́ darí ló wà fún. Ọ̀nà méjì ní agbára Ọ̀yọ́ pín sí. Ọ̀yọ́ ẹkùn mẹ́rin: ẹkùn ọ̀tún, ẹkùn òsì, ẹkùn ìbọ̀lọ̀ àti ẹkùn epo. Èyí tún yàtọ̀ sí Ọ̀yọ́ Empire tí gbogbo àgbáyé máa mọ̀ gbà pé ó wà. Ọ̀yọ́ èyí tó wù kó jẹ́, ìbáà jọ́yọ́ àkọ́kọ́ o, ìbáà jẹ́ kejì o, ìbáà jẹ́ kun wájú o, ìbáà jẹ́ kun orí o, ìbáà jẹ́ kun ojú òfurufú o. N tá a sámọ̀ ni pé ó yí Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ nìkan lọ́mọ, kò dé Ìbàdàn, kò délùú kankan, agbára rẹ̀ ò sì tó nǹkan kan tẹ́ ẹ fi wá pé Yorùbá land. Ẹ kúkú joyè tẹ́ jẹ́ kẹ́ ẹ pé ní Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́, Ọ̀yọ́ land. Ìbá nítumọ̀ àti yìí ju gbogbo tẹ́ ẹ lẹ́ǹkó lọ ilé ẹjọ́ yìí. Ẹ tí rẹ̀ tí ó pè lẹ́jọ́ ni o, yóò tí rẹ̀ tí ó pè wọ́n lẹ́jọ́ ni o. Báyìí gbogbo owó sì panupọ̀ láti máa jórúkọ kan tẹ́nìkan wàá jẹ gàba wípé ẹ ó kọ yẹn, tẹ́ ẹ bá ti lò ó, èmi lọ jẹ mọ́. A sì ń padà bọ̀ ńbẹ̀ òun jọ́ọ́ jẹ̀ tẹ́ni. Now, ó wá ní àbí sí Aláàfin pé pè ní Ààrẹ Ọ̀nà bó ló ṣe kọ́ ṣé Aláàfin pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò Ìjẹ̀bú? Ó ní àbí ṣé Aláàfin pè é ní Ààrẹ Ọ̀nà Kakanfò Ìjẹ̀bú àbí Ìjẹ̀ṣà rí? Of Yorùbá land ni wọ́n ń pè àbí? Àmọ́ àṣẹ ńlá ní ti Ọ̀yọ́ Empire tó fi darí gbogbo wọn. Àwọn ìwò lọ́yọ́ Empire darí níbi tó ń kógun jà bí? Kò sí wàhálà. Ẹ̀yin ni kí ẹ fi ara balẹ̀ gbọ́ àlàyé ìtàn. Fídíò yìí ti lé ní ọdún 4 dáadáa, kì í ṣe ọdún 2 rárá. Yorùbá Ọ̀yọ́ kó 60% nínú gbogbo àwọn ẹ̀yà tí a jọ ń jẹ́ Yorùbá lónìí, láti odò ọ̀nà ní Ìbàdàn láyé àtijọ́ lọ dé àlà Ìjẹ̀ṣà ní ìlú Ẹdẹ, lọ dé Ọ̀fà, lọ dé Jẹ́bà, tó fi dé Ọ̀yọ́ Ilé, wá lọ sí Òkè Ògùn, lọ dé Ṣakí, lọ dé Àjàṣẹ́ ní Kútọ́nù, tó fi padà wá padà sí Ẹ̀gbádò, wá já odò ọ̀nà padà. Ilẹ̀ Ọ̀yọ́ Aláàfin tó ń jẹ́ Yorùbá Ọ̀yọ́ nìyẹn. Tí àlàyé yìí kò bá tún yé yín, ẹ jẹ́ ká parí àjọ̀dún ọdún 15 tí a kò lọ́la, December 28, ní kìnìkan kìnìkan hall, Ìbàdàn. A wàá ṣàlàyé rẹ̀ fún yín. Bí ìdáhùn ọ̀bá tán lẹ́nu, ìbéèrè kò lè dìjà. Ààrẹ orúkọ rẹ̀, Ààrẹ Òpùrọ̀fù Ìbàdàn land, ó fi nọ́mbà rẹ̀ náà síbẹ̀. Ó wá lòun ò contradict ara wọn rí. Ẹ kọ́kọ́ wo fídíò kan bẹ̀rẹ̀ àbí? Fáǹfààní àwọn tí ò rí fídíò yẹn, ẹ já tó jọ wo fídíò yẹn kí n tó wá sọ̀rọ̀. God bless you.
Ó dẹ̀ contradict ara ẹ̀, ó fìbínú sọ̀rọ̀ yẹn ni o.
Inú máa bí mi ni tó bá ti parọ́. Gani, inú máa bí mi. Àpá pé mo fi bínú sọ̀rọ̀. Gani, inú máa bí mi tó bá ti parọ́. Gani, inú máa bí mi. Gani, inú máa bí mi. Mi ò wá contradict ara mi rí. Lọ wo ìtàn kan náà mọ̀ ń sọ ní pé Ààrẹ Kakanfò tó sì jẹ́ náà, ó ní boundary lábẹ́ ẹkùn ilẹ̀ Yorùbá. Ọ̀yọ́ mẹ́rin lọ jẹ́lé, kò délé Ìjẹ̀bú, kò délé Èkìtì, kò délé Ifẹ̀, kò ìlọ jẹ́lé ọwọ́ Ẹ̀gbá. Lóòótọ́ wọlé Ẹ̀gbá kí so Lísàbí ó tó dìde kó tó já àwọn Ẹ̀gbá gbà. Ọwọ́lẹ̀ Ẹ̀gbá lóòótọ́, ó sì dé Ẹ̀gbádò.
Sọwárí ní Ọ̀yọ́, ìṣèjọba Ọ̀yọ́ ìlà ń sọ, ìṣèjọba Ọ̀yọ́ nìkan ní jẹ́ Kakanfò, kò délé Ẹ̀gbá, kò délé Ìjẹ̀bú.
Now, nínú fídíò kékeré tẹ gbọ́ ohun tẹ wò yẹn, ó ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, òun àti Gani Adams jọ ń brag. Mo mú fídíò yẹn bọ̀ complete. Òun àti Gani Adams jọ ń brag. Gani Adams sọ pé ó ń sọ̀rọ̀ confidently, ó ń sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, inú máa ń bí òun ni. Mo ń padà bọ̀ lórí yẹn. Now, inú ọ̀rọ̀ yìí tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ò ní wípé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ti kọ́kọ́ sọ wípé kò délẹ̀ Ìjẹ̀bú, kò dé Ẹ̀gbá nínú ibì kan. Ńgbò tó yá, o tún wá ní ó dé Ẹ̀gbá kí Lísàbí ó tó já Ẹ̀gbá gbà kúrò lọ́wọ́ Ọ̀yọ́. Òun ó dẹ̀ lóò contradict ara ẹ̀ rí, ó ti contradict ara ẹ̀. Now, ẹ já wo full video kí n sáré ṣe analysis kékeré ká parí ètò, ká má lo àmì fàágùn fún rárá. God bless you.
Kò fẹ́ gbọ́ tán. Sọwárí ní Ọ̀yọ́, ìṣèjọba Ọ̀yọ́ ìlà ń sọ, ìṣèjọba Ọ̀yọ́ nìkan ní jẹ́ Kakanfò, kò délé Ẹ̀gbá, kò délé Ìjẹ̀bú. Kí mo wí? Kò délé Ìjẹ̀ṣà, kò dé Èkìtì, kò dé Fẹ̀, kò dé Oǹdó, kò dọ́wọ̀, kò dé Àwórì, kò délé Ìgbómìnà. Kí mo wí? Kò dé gbogbo bẹ̀rùn. Ọ̀yọ́ Yorùbá là ń pè lọ́yọ̀ọ́ ń jọ. Mo máa ń sọ táwọn èèyàn fi ń da nǹkan tá a bá ń pe gbogbo wa ní Yorùbá lónìí.
Ọ̀yọ́ nìkan ní ń dá jẹ́ Yorùbá ń jọ̀hún. Àwọn ọmọ Aláàfin Ọ̀yọ́, ọdún 1919 ni wọ́n pe ìpàdé, làwọn òyìnbó pe ìpàdé síbàdàn wípé kí gbogbo ọmọ kúótù òjìrè ká máa jó ọkọ̀ kan ṣoṣo Yorùbá, torí pé ọkọ̀ yẹn lọ gbajúmọ̀. Tó bá lọ wo ìwé tí Reverend Samuel Johnson kọ, The History of the Yorùbás, ó jọ wa pé òun sọ̀rọ̀ nípa Yorùbá Ọ̀yọ́ ni, àwọn tí ń jẹ́ Yorùbá nù. Ó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó yẹ abẹ́ Aláàfin Ọ̀yọ́ nìkan ni. Kí mo wí?
Oyè abẹ́ Aláàfin Ọ̀yọ́ nìkan ní Kakanfò.
Kì í ṣe pé bóyá nígbà tí wàá jẹ Kakanfò o, ó ti wá dòǹdó, ó dé Bìíní, kò débẹ̀. Kí ni mo wí?
Kò débì ní kò dóńdó bàbá.
Padà, mo nígbàgbọ́ pé ẹ gbọ́ nǹkan tí ọ̀rẹ́ mi Ààrẹ Òpùrọ́ sọ. Ó ní ìṣèjọba Ọ̀yọ́ nìkan ní jẹ́ Kakanfò, kò délẹ̀ Ẹ̀gbá, kò délẹ̀ Ìjẹ̀bú, kò délẹ̀ Ìjẹ̀ṣà, kò dékìtì, kò défẹ̀, kò dóńdó, kò dé Ọ̀wọ̀, kò dé Àwórì, kò dé Gómìnà, kò dé gbogbo bẹ́hùn. Gàbádáyà eléyìí ó ti vindicate mi pé kì í ṣe pé bóyá kàndá ọ̀rọ̀ Awíkonko kórìíra ẹnìkankan bọ̀, ó tọ̀rọ̀ pọ́nbélé ni mò ń sọ. Ìgbà tí mo jáde tí mo sọ̀rọ̀ yìí, àwọn èèyàn kan fẹ́ sọ ọ́ bí ẹni pé mò ń bínú sáàrẹ Ọ̀nà Kakanfò àbí torí nǹkan tó ṣẹlẹ̀ bóyá ń sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n mo mọ̀ wípé agbára oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, Ọ̀yọ́ mọ̀ wípé àwa la fún ní level, Ọ̀yọ́ mọ̀ wípé àwa la fún ní weight, Ọ̀yọ́ mọ̀ wípé àwa la kàrámẹ̀, Ọ̀yọ́ mọ̀ wípé àwa la fún lágbára, Ọ̀yọ́ mọ̀ wípé àwa la jẹ́ kó tóbi. Wọ́n rò pé àwọn nìkan ni. Ní ìsìn tí wọ́n ti wá júwe ibi táwọn ti wá, wọ́n tọ́ka ara wọn, wọ́n sọ báwọn ṣe jẹ́, àwa yìn wọ́n nù, àwa èjìká la gbé wọn sí o, àwa yẹ̀ wọ́n lẹ̀, wọ́n wá forí gbálẹ̀. Gbogbo ń tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀, wọ́n ti wá mọ̀ báyìí. Gbogbo agbára wọn tó fúyẹ́ tí wọ́n rò pé ó wúwo, táwa ń jẹ́ kó wúwo, ayé tiwa mọ̀ bọ́n ṣe tó. Wọn ò ládé, adé sọnù lójú ogun, ọba parẹ́ sójú ogun, ọmọ rẹ̀ parẹ́ sójú ogun. Àrọ́bà tán jẹ́ kó yé wa wípé Aláàfin Olúewu ń ní ìran Ọ̀rànmíyàn tọ́sẹ́kù ń bẹ̀. Èmi láti bá nǹkankan ìbàrìbábọ̀ gùn ni à ń padà bọ̀ ń bẹ̀ o, bí wọ́n ṣe tan mọ́ Bọ̀gú, torí wọ́n jẹ́ kó yé wa wípé ìkànnì àwọn ọmọ Baṣọ̀run ni. Now, ó wá ní Yorùbá là ń pè lọ́yọ̀ọ́ ń gbà wọn, àwa náà sọ bẹ́ẹ̀. Ó ní tá a bá ń pe gbogbo wa ní Yorùbá lónìí, Ọ̀yọ́ nìkan ní dájẹ́ Yorùbá nígbà wọn níjọ́ òun. Òní lọ́dún 1919 làwọn òyìnbó pé ìpàdé síbàdàn pé kí gbogbo ọmọ kóòtù òjíire kí wọ́n máa jẹ́ orúkọ kan ṣoṣo ni wọ́n fi mú Yorùbá, torí pé orúkọ yẹn ló gbajúmọ̀. Kí wá ló dé tí wọ́n náà fọ̀tẹ̀ sí tó wá ń sọ wípé ọ sọ wípé before 1919 ńlọyọ́ ti ń jẹ́ Yorùbá o, pé lẹ́yìn 1919 tí gbogbo wa ti ń jẹ́ Yorùbá, Ọ̀yọ́ ò ní control lórí gbogbo wa mọ́. Wọ́n á ń gbé ń pa láẹnu ni, wọ́n bá pé wọ́n bá ń pè fẹ̀ ní Yorùbá, wọ́n ń pa láẹnu ni kóòtù kínní kankankan. Mo tún gbọ́ nbì kan tó sọ wípé kì í ṣe káàárọ̀ òjíire, kóòtù òjíire bí ní jẹ́. My dear brother, àìgbọ́ èdè Yorùbá ń yọ ọ́ lẹ́nu. Ọ gbọ́ Yorùbá rárá, ọ mọ Yorùbá rárá, torí pé ò kì í ṣe Yorùbá ìjìnlẹ̀. Kò sí àtọ̀nù káàárọ̀ òjíire bí àti kóòtù òjíire bí, èdè ni. Ẹ kú òtútù, ẹ jíire bí. Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ o, ṣe ẹ jíire, ẹ jíire bí. Kí wàá ní ìyàtọ̀? Àgbọ̀ ọ̀gbọ́ tẹ́ èdè Yorùbá níjà ni mo ń dálẹ̀. Tó bá tásìkò tá a kọ́ lédè Yorùbá kọ́. Now, ọ̀wá ní ok, ọdún 1919 làwọn òyìnbó pè wá padà papọ̀. Nígbà táwọn òyìnbó pè àpapọ̀, kì í ṣe jọ́ọ̀jẹ̀tẹ́ làwọn tó kù sọ wípé ọ̀dà náà ò já máa jẹ́ Yorùbá lọ o. Ẹ̀gbá yarí, Ifẹ̀ yarí, Ìjẹ̀ṣà yarí, wọn làwọn òjò kọ yẹn. Lẹ́yìn ìjírẹ̀bẹ̀, ìpàrọwà fún ìṣàlàyé fún nǹkan nǹkan ní kálukú wọn tó padà wá gbà pé káwọn ọjọ́ máa jẹ́ Yorùbá lọ. Ìjẹ̀ṣà ń jẹ́ Ìjẹ̀ṣà tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọ̀yọ́ ń jọ̀yọ́, Èkìtì ń jẹ́ Èkìtì, Ilé Ifẹ̀ orúkọ wọn ò padà, Àkókó ń jàkókó, Oǹdó ò yàtọ̀, Àkúrẹ́ ń jàkúrẹ́ wọn lọ.
Ẹ̀gbá ń jẹ́gbá, Ìjẹ̀bú ń jẹ́jẹ̀bú. Ká lè ní èdè kan ṣoṣo tá a máa fi kọ̀wé, tá a máa fi kàwé, ńlọ bí ẹja máa jẹ́ Yorùbá. Ẹ dẹ̀ wá karamẹ́ nísìn, ẹ wá change ẹ̀ totally, ẹ wá lọ́yọ̀ọ́ ni lónìí. Ẹlòmíràn sọ pé ẹ kémi ọmọ fèdè fẹ̀ sọ̀rọ̀, kí n mọ́ fèdè Ọ̀yọ́ sọ̀rọ̀ mọ́. Ojúlówó ọmọ Ọ̀rànmíyàn lèmi. Àwa gangan là ń jọyọ̀. Ẹ̀yin tẹ́ gbalẹ̀ lónìí òun kì í sọ̀yọ́ ńlọ́jẹ́ kẹ́ ẹ mọ̀ wà bí ọmọ àlè. So ọ̀wá ní tọ́ ọ bá lọ wo ìwé tí Reverend Samuel Johnson kọ, The History of the Yorubas, ó ń jẹ́ kó yé wa wípé òun sọ̀rọ̀ nípa Yorùbá Ọ̀yọ́ ni, àwọn tí ń jẹ́ Yorùbá nù. Àwa náà ti jáde sọ wípé ńgbà tá a kàwé Reverend Samuel Johnson, arípò fífẹ́ fọ́ Ọ̀yọ́. That means Ọ̀yọ́ ló rí fàṣẹ àti Yorùbá, àwa tó kò kí ń ṣe Yorùbá. Wá ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè abẹ́ Aláàfin Ọ̀yọ́ nìkan ni. Ẹ ságbọ́ tó wí bẹ́ẹ̀, oyè abẹ́ Aláàfin Ọ̀yọ́ nìkan ni, kò dé Ìbàdàn, kò débì kankan. Kì í ṣe pé bóyá ńgbà ó ti wá jẹ Kakanfò, ó ti dé Bìíní, ó ti dé Oǹdó, ó ti dé Jẹ̀bú, ó ti dé Èkìtì, ó ti dákòókò, ó ti dọ́wọ̀, ó ti dé Fẹ̀, ó ti dẹ́gbà, ó ti dé kinní kan. Pé kò rí bẹ́ẹ̀ o, pé kò rí bẹ́ẹ̀ o. Ìyẹn ti túmọ̀ sí wípé agbára Aláàfin kò kọjá Ọ̀yọ́. Gbogbo agbára Aláàfin dé Dahomey, ó dé Tógò. Ńgbò ni wọ́n lọ Tógò tán lọ Dahomey ńgbò. Aláàyè Ọ̀yọ́ àti Dahomey jà, wọ́n jagun, ó wà lákọọ́lẹ̀ pé wọ́n jagun. Kò túmọ̀ sí pé Dahomey náà ti lọ jagun. Kálukú wọn ń gbalẹ̀ káàkiri náà ṣe pàdé ìjà. Sẹ́sẹ̀ náà fi rìn lọ Dahomey láti Ọ̀yọ́ léhùn ǹdé Dahomey. Sọ ọmọ iye kìlómítà tó dé kéèyàn tó dégbò o? Sọ ọmọ iye ìrìn téèyàn rìn kó tó dégbò o, kó tó máa lọlé olómìnira Bẹ̀nẹ̀? Well, ẹ jẹ́ kí n ṣàfihàn fídíò mi tí ààrẹ Òpùrọ́ Pìtàn tó tún ti contradict ààrẹ níbi tó ti ń tan rẹ̀.
Ó fìbínú sọ̀rọ̀ yẹn ni o.
Inú máa bí mi ni tó bá ti parọ́. Gani, inú máa bí mi. Àpárá pé mo fi bínú sọ̀rọ̀. Gani, inú máa bí mi tó bá ti parọ́. Gani, inú máa bí mi. Gani, inú máa bí mi. Mi ò wá contradict ara mi rí. Lọ wo ìtàn kan náà mọ̀ ń sọ ní pé àníṣe olórí ẹ̀ṣọ́ ni ọ́, èso lórí ogun ilẹ̀ Yorùbá. Gani àlólórí ẹ̀ṣọ́ ni ọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò tó sì jẹ́ náà, ó ní boundary lábẹ́ ẹkùn ilẹ̀ Yorùbá. Ọ̀yọ́ mẹ́rin lọ jẹ́lé, kò délé Ìjẹ̀bú, kò délé Èkìtì, kò délé Ifẹ̀, kò ìlọjẹ́lé ọwọ́ Ẹ̀gbá. Lóòótọ́ wọlé Ẹ̀gbá kí so Lísàbí ó tó dìde kó tó já àwọn Ẹ̀gbá gbà. Ọwọ́lẹ̀ Ẹ̀gbá lóòótọ́, ó sì dé Ẹ̀gbádò, ó sì dé Glẹ̀dà omi, ọwọ́ Tógò. Ṣùgbọ́n ní àwọn tírípíkà àwọn ọba aládé 16 ṣẹ̀ǹbáyé olójú ibi tó dé. Gani kò délé Èkìtì. Oyè tó jẹ tó ọ̀bá mọ̀, kò délé Èkìtì. Ilẹ̀ Yorùbá náà tó sì jẹ́lé lórí, kèé ṣe pé bóyá òye tó wá jẹun náà o, tá a sọ pé wọbìkan wọbìkan pé wọ́n lè fìyàn jẹ́ ń bẹ̀ ní o. Kèé ṣe pé ńgbà tí wàá jẹ́ ní bóyá èèyàn jẹ́ l'Ógbómọ̀ṣọ́ yá máa pàṣẹ nìbàdàn, ìbọn wọn èlé padà. Àbẹ́yẹn wá jẹ́ ńbàdàn yọ̀rọ̀ máa pàṣẹ l'Ógbómọ̀ṣọ́, àdá àwọn èsì padà. Ọjẹ́ sábẹ́ Aláàfin Ọ̀yọ́ pé olórí ẹ̀ṣọ́, kí sì ni àwọn ẹ̀ṣọ́? Bodyguard ni. Ikú tí ó bá pa bàbá kó pa mí. Ṣe é mọ láyé ẹ mọ àwọn bàbá tẹ̀mí mọ́lẹ̀ kí n kọjá. Ikú tí ó bá pa yín kó pa mí, ó ti wà tipẹ́.
Ẹ káàbọ̀ padà. Ẹ sáà gbọ́ nǹkan tí ọ̀rẹ́ mi sọ, àárẹ̀ òpùrọ́ tó pe rẹ̀ láàrin òpìtàn. Ẹ wo bó ṣe ń kálà pẹ̀lú fídíò Gani Adams, olóyè Gani Adams. Gani, inú máa ń bí mi ní, inú máa ń bí mi ní tó bá ti ń parọ́. Irọ́ wo ni Gani Adams ti pa fún rí? Irọ́ wo ni Gani Adams ti pa lójú ẹ̀ rí? Mi ò wá contradict ara mi rí. Wọ́n lo fídíò kan, mo ti lò lẹ́ẹ̀kan, bóyá àwọn ò sì tí ì lò. Ń lo fídíò kan Níbi tó ti sọ̀rọ̀ nípa alábòsí, ìyọ́lọ́ máa ń pèsè àyè tọ́wọ́ ti ba alábòsí ńlọ́lọ́run fi jẹ́ káwọn èèyàn kan tọ́jú àwọn fídíò yìí. Ọ̀pọ̀ o táwa tú o lórí ààrẹ òpùrọ́ pìtàn yìí o tá a ti ní kó wá sẹ́mi ṣe. Now, ó ní mi ò wà contradict ara mi rí, àásọ bí tó ti wà contradict ara ẹ. Lọ́wọ́ ìtàn, lọ́wọ́ ìtàn kan náà ni mo máa ń sọ. Àní sẹ́ olórí ẹ̀ṣọ́ ni ọ́, o kì í so lórí ogun. Olólórí ẹ̀ṣọ́ ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣé màá wọn tán ń pè lẹ́ṣọ́? Àwọn bodyguards, àwọn tí wọ́n ń tẹ̀lé èèyàn káàkiri. Kí wàá lóde tálàfin rán Ààrẹ Ọ̀nà Kakanfò kó lọ kógun jábì kan, kó lọ kógun jà wérelé, kó lọ kógun jábì kan, kó lọ kógun jà àwọn èèyàn kan? Sí ẹ̀ṣọ́ bodyguard ní máa ń jagun ni? Ṣé kìí so lórí ogun? And again, orí ayé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò of nowadays, ó ti di oyè ìdánilọ́lá, kì í ṣe oyè tó ń sígun fún yàn. Látòrí Akíntọ́lá ló ti bẹ̀rẹ̀. Akíntọ́lá ni o, MKO Moshood Káṣímáwo Ọláwálé Abíọ́lá ni o, tàbólóyè Ìbà Gani Adams yìí, oyè ìdálọ́lá ni. Ìmọ̀rírì iṣẹ́ tí kálukú wọn ti ṣe sẹ́yìn ni. And lo and behold, Gani Adams wọ́ tiẹ̀ láti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Akínní tí lákin ẹgbẹ́ lójú ogun ní moment tiẹ̀ sáà láání. Ìbà Gani Adams lo sáà tiẹ̀, tó bá fẹ́ kọjá àyè wá lo sáà míì nísìnyí ló lè tẹ́. Sáà ẹ̀ ni wọ́n compensate ẹ̀ lé lórí. Àwa iná lè má joyè kankan nísìnyí, bóyá ńgbà tá a bá ń dàgbà náà máa wá wo ohun tá a ti ṣe sẹ́yìn, wọn gbé ẹja fún lágbàsà ga, ẹja fún lágbàsà níyì, ẹja fi joyè. So Ààrẹ Ọ̀nà Kakanfò Olóyè Ìbà Gani Adams kò kọjá yìí ẹ̀ bíi tí wù kọ́ mọ́. Àjọjagun June 12 ni o, àjọjagun lẹ́yìn ìgbà tán pa MKO Abiola. Oòduà la máa ṣe, Oòduà la máa ṣe o, a ò lè sọ̀jẹ̀ ká ṣẹ̀ra wa, káwùsá lọ ní tiwọn, Ìgbò lọ ní tiwọn o, káwa Yorùbá ká ní tiwa. Láyé ìgbà tá à ń sọ OPC, èmi yìí wà nínú OPC, OPC Gani Adams ńgbà tán méjèèjì pín àtòun àti Fáṣẹ̀hùn, tá à ń sọ pé olóyè kínní ló fẹ́ dalẹ̀ náà gba kínní kan mílíọ̀nù ìgbàdógójì rò wá ojú wo ọmọ tó àmọ́ rí o àmọ́ mọ́ o. Ṣùgbọ́n tí wọ́n sọ fún àgbà náà nígbà àwọn fẹ́ kó àṣìnà ni tá a sì máa ń búra ń gbogbo àfi bá Gani Adams lọ. Gbogbo sìn yẹn pátápátá ni mo mọ̀ ń pa ẹ̀. Ìjà Ọ̀wọ̀ tán pa àwọn OPC, ọ̀rẹ́ mi ń bẹ ń bẹ o, méjì níyà rẹ̀ bí o, òun lọkùnrin, àbúrò rẹ̀ obìnrin. Èmi náà owó mọ́tò ni ọ̀jẹ̀ ń lọ. Àsọlọ̀ tó fẹ́ jẹ́ tó ní mo tọ́mọ̀ pé mo ní nǹkan mú láyé ni ọ̀jẹ̀ ń rówó mọ́tò. Mo tẹ̀lé wọn dédi mọ́tò, wọn ò gbé mi, ń rówó mọ́tò. So now, wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò tó sì jẹ́ náà, Ìbà Gani Adams ní bá wí o, ó ní boundary lábẹ́ ẹkùn ilé Ọ̀yọ́ mẹ́rin lọ jẹ́ sí. Ṣé mo wá parọ́ bí gbogbo ẹ̀yin èèyàn wípé Ọ̀yọ́ ò ju Ìlọ́ra, Akínmọ̀rìn, Tèdè, Àáwẹ̀ lọ? Ṣùgbọ́n àwọn arákùnrin àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n jiyàn o. Meanwhile, òun náà ti sọ bẹ́ẹ̀ sẹ́yìn táwọn ọmọ àwọn èèyàn ló wú jáde, wọ́n wá fi sọwọ́ sí wa fídíò sani. Now, wá ní lábẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ mẹ́rin lọ jẹ́ sí, kò délẹ̀ Ìjẹ̀bú, kò délẹ̀ Èkìtì, kò délẹ̀ Ifẹ̀, kò wọlé Ẹ̀gbá, ó wọ ilẹ̀ Ẹ̀gbá. Kí Lísàbí ó tó dìde kó tó jáwọn Ẹ̀gbá gbà, ó dé Ẹ̀gbádò, Dahomey, Tógò. Ṣùgbọ́n nínú àwọn ọba aládé 16 tọ́ládé ìṣẹ̀ǹbáyé, ó níbi tó dé. Ó ti clear, ó ti sòótọ́ ọ̀rọ̀ pé lábẹ́ Ọ̀yọ́ ẹkùn mẹ́rin ló wà. Ìwọ wá tún nínú àwọn aládé 16, ó níbi tó dé ńbẹ̀, ńbo ló tún dé ńbẹ̀?
Àwọn wò láládé 16 tó fẹ́ kó sábẹ́ Ọ̀yọ́ báyìí? Tọ̀rọ̀ yóò lè fò gànà kúrò níbi tí wọ́n wà wọn, kí wọ́n fò kọjá Ògbómọ̀ṣọ́, kí wọ́n sọ pé àwọn lọ jẹ gàba lórí Ìlọrin. Ọ̀yọ́ ò lè fò kúrò níbi tí wọ́n wà, nǹkan fò kọjá Ìbàdàn kan láwọn lọ jẹ gàba lórí Ìjẹ̀bú ní ìsìn lónìí tá a wáyé tá a wí. So wà ní ṣùgbọ́n ok, kì í ṣe pé ọwọ́ àjòyè l'Ógbómọ̀ṣọ́ kọ́ ọmọ wa bọ̀ nìbàdàn, ìbọn ni wọ́n fi lé ọ padà fúnra lára ẹ lọ sọ. Ó ti túmọ̀ sí pé agbára oyè yẹn ó ti lẹ. So Ọ̀kanlọ́mọ of Yorùbá land tán fi Ṣèyí Tinubu jẹ ọ̀lẹ gan. Ọ̀kanlọ́mọ of Ọ̀yọ́ land ni wọ́n kàn fi Yorùbá land kàrámẹ̀ ni. A recognize ẹ̀ tiwa, a appreciate ẹ o, ṣùgbọ́n kò ní weight dọ́dọ̀ wa bíi tayé àtijọ́ mọ́. Truth, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni. Àbẹ́ èèyàn wá joyè ńbàdàn, yóò lọ mọ́ wá pàṣẹ l'Ógbómọ̀ṣọ́, àdá ni wọ́n fi sìn ín padà. Ìwọ náà lọ sọ fún rẹ o. Ó ti túmọ̀ sí pé oyè tí kálukú bá jẹ, oyè ilé wọn ni. Ọ̀wá ni ẹ hàn jóye Oòduà land níbẹ̀ ńlẹ̀ Ifẹ̀ rí, hàn jẹ́ kinní kan rí, oyè kinní kan of Ilé Ifẹ̀ ni wọ́n máa ń jẹ. Ọ̀yọ́ ni wọ́n ti ń jẹ of Yorùbá land. Ọ̀ wá sọ capacity Yorùbá land wọn. Òun ṣe mí ò ń gbà mí, àṣẹ dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ní títún gbà ní. Ìwọ náà ló ń ṣe Ọ̀yọ́, ìwọ náà ló ń gbà wọn, ìwọ náà ló ń yẹ̀ wọ́n gbálẹ̀. Now ọ̀wá ní ọjẹ́ sábẹ́ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí olórí ẹ̀ṣọ́, bodyguards. Ikú tí ọba pa bàbá kọ́ pa ọ́ ní àwọn tí wọ́n ń pè bàbá àgbàlagbà òtẹ́go mọ́lẹ̀ fẹsẹ̀ gúngò kẹsẹ̀ mọ́sẹ̀ jà àbí kígò mọ́sẹ̀ jẹ ni. Àwọn ọmọ ọ̀ráìsà ó ní olórí wọn ní Ìbà Gani Adams jẹ. Mo kí gbogbo ọmọ kóòtù òjébé, gbogbo ọmọ káàró òjìrè nílé lóko lódò àtìlẹ́yìn òde. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Mo kí wa pé a kú ọdún, a kú ìyèdún, èmi wá sọ yọ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ olórí àdá àdá tán, ọpẹ́ olórí àdá rèrè àrè lọ́wọ́ ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ọmọ káàró òjìrè bí tẹ́ ẹ jólólùfẹ́ Àkàndọ̀rọ̀ Awíkonko, ẹ̀yin tẹ́ ẹ jólólùfẹ́ èdè Yorùbá tó yanrantí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ àṣà Yorùbá tó dúró re, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ òótọ́ ọ̀rọ̀ àti òkodoro ọ̀rọ̀, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ kú àdúrótì láti inú oṣù kínní títí di oṣù kejìlá. Àánú Ọlọ́run Olódùmarè kò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Gbogbo wa náà ni à ń fẹ́ ẹ̀bùn ọdún tuntun níkàpá àti kálukú wa. Àwa náà ń gbìyànjú láti nawọ́ sí ọ̀tún, nawọ́ sósì. Gbogbo iléeṣẹ́, tàbí ká sọ pé ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ náà ni wọ́n ń nawọ́ sí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ wọn láti ṣàjọyọ̀ ayẹyẹ ọdún Kérésìmesì àtọdún tuntun. Ẹ wá rí i, lánìtàn kan kì í níwò ẹ̀sìn. Yorùbá ní ọba lè wá bẹ́rẹ̀ tì, tálíkà sì ní mẹ́fà lápò. Kò sẹ́ni tí ò nílò nǹkan kan. Bẹ́ẹ̀ bá gbàgbé, bí ọjọ́ 2 sẹ́yìn ni mo sọ̀rọ̀ kan bí eré bí àwàdà. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kì í ka nǹkan sí, ọ̀pọ̀lọpọ̀ rí ní rí pé kí lọ́kàn mi, ẹni àmọ̀rí ìbá kú tá ń gbéṣẹ́ rán ọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ṣe gbàgbé wípé gbà fún mórílẹ̀ ni gbà fún gbàdà lóko, ọmọ oko tí ń sunkún búrẹ́dì yóò fèsì ránṣẹ́ lé lọ́nà kan tàbí kejì. Àkàndá ọ̀rọ̀ Awíkonko yóò ti gbìyànjú láti mú nǹkan kan jáde tí yóò ṣàǹfààní fún wa tàbí fún ìran tí ń bọ̀ lẹ́yìn wa, yálà nínú èdè, yálà nínú àṣà, yálà nínú ìtàn, yálà nínú àwọn nǹkan tí ń lọ káàkiri orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjíire àti lórílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáyé. Kò ṣàì ní sí kókó kan tí yóò ṣèwúlò fáwọn ìran tí ń bọ̀ lẹ́yìn wa. Ẹ wá rí i, gbogbo wa náà la ní tí a lè fi múra wa. Yorùbá ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà wá kèrèǹgbè, ohun àgbà bí ọmọdé kọ́mọ́kọ̀. Gbogbo wa la ní tí a lè fi múra wa. Kí ni tí mo ní mo nílò? Mo ní láti bí ọjọ́ bíi mélòó kan, òun náà ni ẹ̀rọ amúnáwá tí mo ń lò ń lò ti kọsẹ́. Ṣe mọ̀ wípé láwọn agbègbè kan iná kì í sí? Mo lè fọwọ́ ẹ̀ gbáyà wípé àwa kì í rí iná wákàtí 2 lò lọ́dọ̀ tiwa. Ẹ̀rọ amúnáwá yìí òun náà là ń lò lemọ́ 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 lemọ́. Bó tiẹ̀ jẹ́ pé agbára rẹ̀ ò gbé gbogbo nǹkan tá ń lò, à ń rún mọ́ra wọn, à ń gbìyànjú torí ká má bàa wá àwáwí kankan. Lóòótọ́, ẹnì kankan kọ́ ló gbéṣẹ́ fún mi, èèyàn kankan kọ́ ló yàn mí ṣẹ́, èèyàn kankan kọ́ ló rán mi ní nǹkan tí mò ń ṣe. Ìgbìyànjú tí ṣàtọ́kùn fọlóríire ni, àti pàápàá inú àwùjọ tá a bá wà, kí ni ìwọ máa ní nípa láti kó ń bẹ̀? Ìgbìyànjú tèmi náà nu.
Eléyìí ò wá túmọ̀ sí pé n ò lè nílò nǹkan. Bẹ́ẹ̀ bá wò ó dáadáa, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé tí wọ́n ń kú lójijì, tàbí tó jẹ́ wípé gba tí nǹkan bá wọ̀ wọ́n lára náà ni wọ́n tó làwọn èèyàn tó ń dìde sí wọn tẹ́pa òfin ní bóró mọ́ nípa dídé nǹkan mọ́ra ni, tàbí kí wọ́n máa fira wọn pé tí wọn ò jẹ́. Èmi tèmi ò bá ní màmá sọ jáde pé n ò ní bá ní àtọrọ, ó dájú bá ní àjàgbà lọ. Ẹ̀rọ amúnáwá yìí, mo wá fẹ́ ra èyí tí yóò lágbára jùlọ, torí ó gbọ́dọ̀ láǹfààní àti gbé ẹ̀rọ amúlétutù méjì pẹ̀lú àwọn irinṣẹ́ ọlọ́kan òjọ̀kan, pàápàá jùlọ iná wà nínú nǹkan tó ń gba iná dáadáa. Iná tá ń lò tó ń tàn mọ́lẹ̀, ó wà nínú nǹkan tó ń gbàgbára ẹ̀rọ amúnáwá. Eléyìí tí mo wá rí, iye tí wọ́n pè é náà lọ gara díẹ̀. Wọ́n pè é ní 3,600,000 náírà, ₦3.6 million. Eléyìí ó máa jẹ́ soundproof, tó yẹ jẹ́ pé ariwo rẹ̀ ò ní dín nǹkan tá à ń ṣe lọ́wọ́. Ńgbà náà mo sọ pé káwọn èèyàn ó dìde ìrànlọ́wọ́ sí mi. Lóòótọ́, àwọn èèyàn kọ̀ọ̀kan ń gbìyànjú. Nínú ₦3.6 million, mo ti rí ₦545,000. Ọ̀nà mi sì jìn. Eléyìí ni mo fi wá láti wá sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá Ọ̀rọ̀ Awíkonko, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìran káàárọ̀ òjíire, ẹ̀yin tọ́lọ́run bá ṣẹ́gi ọlà fún, ẹ̀yin tọ́lọ́run lè fàánú sí lójú láti ràn mí lọ́wọ́, wípé kẹ́ ẹ ṣùgbà mi láti jẹ́ kí owó èyí ó pé, kí n lè láǹfààní àti fi ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ má jẹ́ àgbàgbé o, èèyàn kì í sunwọ̀n láàyè, ọjọ́ abákú là á dèrè. Bá rẹ ní bálà ọ̀là kì í yábọ̀rọ̀. Ńgbà tẹ́lòmíì bá tó kú ńlá tó mọ mọ iye wọn. Kò dìgbà téèyàn bá kú ká tó mọ sáré káàkiri. Sẹ́mọ̀ pé ẹyin tó bá ti fọ́ kì í ṣe é kójọ mọ́? Tá bá wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà lórí TikTok, wọ́n á máa ranra wọn lọ́wọ́. Àwọn tó ń bẹ lórí TikTok yẹn, wọ́n á máa kúnra wọn lọ́wọ́, wọ́n á jọ máa ranra wọn lọ́wọ́. Mo wá wò pé bóyá torí pé mo wà controversial, ń pé ọ̀pọ̀lọpọ̀ ibi táyé bá fì sí, mi kì í fi síbẹ̀, torí mi ṣe gọ́ọ̀lù tẹ̀lé gọ́ọ̀lù, mo máa ń mú kókó ọ̀rọ̀ tèmi jáde. Àti pàápàá, tá a bá wò dáadáa, owó tá à ń sọ nípa rẹ̀ yìí, ojú táwọn èèyàn kọ̀ọ̀kan fi ń ṣe fàájì lọ o. Àwọn èèyàn kan ní lọ́wọ́ dáadáa tí wọ́n lè ṣe, ṣùgbọ́n ó ṣeé ṣe kí wọ́n má gbọ́ nípa rẹ̀, tàbí kí wọ́n má láǹfààní àti bá mi pàdé, tàbí kí wọ́n má lákàkún ẹ̀, tàbí kí wọ́n má fojú inú wo wípé ṣe bá Awikonko ni ó lówó lọ́wọ́. Irọ́ o, ẹ má fojú bẹ́ẹ̀ wò mí o. Èmi ò sínú ẹ̀dá tí mo ń pákéjì rẹ̀. Òun náà ni mo wá ń sọ fún yín pé mo sì nílò owó ọ̀hún o, torí tá a bá ní ká wò ó dáadáa, àwa náà ti solicit fáwọn èèyàn rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó nílò ìrànlọ́wọ́, ẹ ní kidney problem, ẹ ń láìsàn kan tàbí kejì, a ti jáde fún wọn pé káwọn èèyàn ó ṣùgbà wọn, táwọn èèyàn dẹ̀ ti ṣùgbà wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n tiẹ̀ ti béèrè lórí ìtàkùn ayélujára pé àwọn fẹ́ ra mọ́tò fún èèyàn, tó sì jẹ́ pé láàrin ọjọ́ bíi mélòó kan, owó ọ̀hún pé à ń bọ̀sibọ́sì lè ta fẹ́ fi ṣiṣẹ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́, kẹ́yìn náà lè bá ràn mí lọ́wọ́. ₦3.6 million ni mo nílò, so ₦545,000 òun náà ni mo sì rí inú ẹ̀ lélẹ̀, tó túmọ̀ sí pé owó tí mo sì nílò sì ju 3 million lọ. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Ẹ̀bùn ọdún téèyàn lè fún mi tó lè dùn mọ́ mi lójú nu, n ò nílò àpò ráìsì, n ò nílò ẹran, n ò nílò nǹkan kan ju láti ra jẹnẹrétọ̀ míì tuntun tí yóò gbé nǹkan tí mo fẹ́ lò, tí yóò serve mi dáadáa. Àwọn èèyàn kan náà sọ wípé ó yẹ kí n ní solar energy àbí solar inverter. Gbogbo nǹkan tá à ń sọ yìí náà, 3 million, 3 million, 3 million plus náà ni gbogbo ẹ̀ náà ń gbẹnu lé. Sòbí tí wàá wò kó rí bàbá tiẹ̀ wá ṣe solar, á ní ìdí generator, torí tá a bá rántí àsìkò ẹ̀rùn, ká mọ̀ rántí pé òjò ń bọ̀. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan ọ̀kan wá sílẹ̀ o. Mi ò ní wáyé tì. Bẹ́ẹ̀ bá fẹ́ bá mi dá sí i, account number yìí nìkan ẹ̀ fi sí GT Bank, GT Bank, account number 0515373753, 0515373753. Orúkọ tí ń bẹ ń bẹ, The Values Heritage Ventures, DE Values Heritage Ventures. Mi ò ní wáyé tì, àní wàrà wa tì. Fún ẹ̀kúnrẹ́rẹ́, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362.
Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ ohun a nítorí àwíjàre kí tọ́ tán lẹ́nu ngbà wí tòní tọ̀la kẹ́ni mọ́ni ò nítorí ẹ̀kọ́ kọjáwọ́. Ẹni tí ó ṣe ó ṣe, ẹni tí ò ní ṣe ò ní ṣe, ẹni tí ó support ó support, ẹni tí ò ní support ò ní support. Àwọn kan wà, destiny helper ni wọ́n, àwọn kan ń bẹ, destiny killer ni wọ́n. Kò sí ní tó wù kẹ́ ẹ sọ kí wọ́n ní jù bẹ́ẹ̀ lọ, they will never make a move. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní lọ́kàn láti jẹ́ olùrànlọ́wọ́ ògo, láti jẹ́ olùrànlọ́wọ́ àyànmọ́, láti jẹ́ kí ìlérí ó wá sí ìmúṣẹ àbí kí nǹkan rọrùn fọmọlàkejì, ẹ̀yin náà ò ní rí ìnira, ẹ̀ ní fìnira gbáyé yín o. Ẹ̀ ní ṣàìsàn tí wọ́n máa dáwó fún yín, ẹ̀ ní rí wàhálà tí wọ́n fi máa dáwó fún yín lágbára Ọlọ́run. Àní wáyé tì.